Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà látinú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí Aṣíwájú Bọ́lá Tinubu. Bọ́lá Tinubu kò gbọ́dọ̀ tẹ́tí sílẹ̀ sí àwọn tó ń tì í o. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún Bọ́lá Tinubu kó wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, kó béèrè fún ìtọ́ni láti ọ̀dọ̀ wọn. Kí Bọ́lá Tinubu kó má ṣe tẹ̀lé ọ̀rọ̀ àwọn tí wọ́n ń tì í o. Ọ̀pọ̀ ènìyàn wọ́n fẹ́ gbà nínú tọwọ́ Tinubu ni. Báyìí ni Olúwa wí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń tì í, wọ́n fẹ́ gbà nínú owó tí Tinubu ní ni. Àwọn náà fẹ́ jẹ nínú tí Tinubu ní ni. Ìdí rèé tí wọ́n fi ń ti Tinubu láti gbà nínú ohun tí Tinubu ti kó jọ. Nítorí náà kí Tinubu kíyèsára, nítorí wípé ilẹ̀ á máa yọ alágbára. Kí Tinubu kọ́ ẹ̀kọ́ nípa ìṣubú ààrẹ ìgbà kan Jónátánì. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ ó ní wọ́n lè sọ fún Tinubu ohun tó kù fún láti ṣe. Kì í ṣe àwọn ènìyàn tí wọ́n wà ní ipò aláṣẹ tàbí ipò agbára. Kí Tinubu rántí wípé àwọn ènìyàn kan ni wọ́n ti ààrẹ ìgbà kan Jónátánì. Àwọn ènìyàn yìí sọ fún Jónátánì wípé gbọ̀ngbọ̀n la wà lẹ́yìn rẹ̀ bí òkè. Wípé Jónátánì tẹ̀síwájú fún ìdíje ìdìbò ẹlẹ́ẹ̀kejì. Àwọn wọ̀nyí sì gba ọ̀pọ̀lọpọ̀ owó, ìyáláyà owó látọwọ́ Jónátánì. Àwọn tó pọ̀ láàárín àwọn tó gba owó yìí tí wọ́n ti Jónátánì, àwọn lọ́balọ́ba ni. Àwọn ni wọ́n lu Jónátánì ní jìbìtì tí wọ́n sọ wípé tẹ̀síwájú nítorí owó àti ọrọ̀ tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Jónátánì. Ìdí tí Jónátánì ààrẹ ìgbà kan tí kò fi wọlé lẹ́lẹ́ẹ̀kejì. Báyìí ni Olúwa wí, lóòótọ́ àwọn ènìyàn ti ààrẹ ìgbà kan Jónátánì, ṣùgbọ́n ìdí tó jẹ́ kó pàdánù ipò ààrẹ òun ni wípé ó tẹríba fún òrìṣà, ó tẹríba fún àwọn ènìyàn lásán, ó tẹríba fún àwọn ẹni ayé. Èyí ló jẹ́ ká gba ipò lọ́wọ́ rẹ̀ kí a sì gbé fún aládùúgbò rẹ̀ èyí tó sàn jùlọ. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa, Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.